Ṣàwọn fẹ́ tí ó jẹ́ ìròyìn fáwọn àfa wọn. Ẹ̀kọ́ ni lè jẹ́ fún àwọn ọmọ tó. Èyí tá à ń ṣe lónìí lọ́gbẹ̀ẹ́ ẹlòmíì sì kan òwe. Àmọ́ àwọn àfa wa àgbà ọlọ́jọ́ ni yóò kù. Ẹ sì jẹun ọmọ pẹ́. Ẹ sì orí kankan lọ dáadáa. Lóògbé Ọlọ́run yóò tó nípa ayé orí náà ní dáadáa wọ́n ó sì máa kàn láyé. Ọjà tó ti Ọlọ́run. Ọmọ tó bá ní àfa àwọn ọmọ kìlọ̀ òun tó kò lè jẹ wọn. Bàbá Dọ̀túrò ojú wọn tí wọ́n lọ nínú àwọn sàhábà. Àwọn ni ẹni náà ni Abdullahi ibn Abbas. Abdullahi ibn Abbas. Nígbà kan, àwọn àbá wa àtàwọn ọmọ àlùfà, wọ́n ní Abdullahi ọmọ Abbas ọkọ̀ sábìkì ọgbà wọn. Nínú àwọn sábì wá sọ fún pé sílẹ̀, èmi náà kọ́ Muhammad. Àbúrò Abbas wọ́n fèsì pé ákàdá òmìnira ánà wàhálà bí ó yà láì náà wà fún àrá ìná. Èyí táwọn bàbá wa lọ fún ṣe lónìí ayé àfiwé rẹ̀. Ọlọ́wọ́ àti lọ́gbà bẹ́ẹ̀ wọ́n tàbí wá ní o. Dáadáa ní ẹ̀kọ́ máa ṣe bàbá àlébà. Dáadáa wọn náà máa ṣe bàbá àlébà. Abàdà lè bá ibi ilẹ̀ bí alámàlẹ́. Abàdà lè bá ibi ilẹ̀. Ọlọ́run ní mọ̀tòlè rí ní wà ní rọ̀ áó ní ṣáìrọ̀. Báwọ̀ mọ̀ ní kúrò أتظنون بأني شاعر أبدا. لست هذا للطريق فاعلموا شيخ العلمي شيخ داود الذي أتبعني نجم شيعي ثم باب الحسين أبدا لغير الذي علمني. Láti tí àwọn àbá wa gẹ́gẹ́ bí wọ́n bàbá mẹ́ta ìsáré ní láti ápè òbíkà. Àwọn bàbá tí àwọn bàbá wa dọ̀kú ní ká wá ṣe káwọn sàlá ìsọ̀ kankan. Báyìí tó ń rẹ̀ àwọn àbẹ̀wò. Wọ́n kò lè wá ní àwọn ìlú àwọn wáyé káwọ́ bẹ̀rẹ̀ tí bá káwọ́ bẹ̀rẹ̀ ọjọ́ lọ. Tọ́, Musa bọ́rẹ̀ lọ, máa lọ, Bàbá wa Khalifa Muslim Hussein, ikú mọ́pàá yìí, láàárọ̀ máa ń ṣe ìnira. Kẹ́lí kò kẹ́sì tó làdùn bàtà. Bíbí bàbá wa àyè àṣìlá. Sometimes من خص في البقاء يختار من شاء للمعالي صلي على سيد الأنام المصطفى والله الكمال. Bàbá Khalifa Muslim Akínọ́lá, ọba tó dáyé ló fi ṣàṣíwájú. Ọlọ́run jọ̀wọ́
Ẹ̀mí òkun fún wa. Ọba ìṣẹ̀kọ́ bàbá yìí lọ́wọ́ wa.
Sọ́lé.
Al-Mustafa mọ́nà olùkàmálù.
يا رب
Sallimu alayhi yawma.
وآله ظهور الجمال.
مستفعل فاعل فاعل مستفعل فاعل فاعل.
الله على الخليفة مسلم حسين بابا أكيولا كل الله من كل شر كيد العداة كل أمور. مسلم مقدم لمن الخليفة يا ذا الجمال لست بفض ولا غريب متبسم في كل حال معية ربي تحيطك دوما طول الحياة من غير كل.
Àti lọ sí ibi tá a lọ kí akẹ́kọ̀ọ́ bá Dr. Babu Albari ní ẹnu àsìkò tó kù. Àwọn ọmọ ẹ̀ ṣe ojú àti mẹ́rin àbáwọ̀ sí ẹ̀ wá àwọn tó kù. Gbogbo àwọn tó kù, èmi náà lórí ìpínlẹ̀ àìkọ́, àwọn àti ìsìn ní wọn sí kọ, àwọn tó ní wọn sí kọ, bá kọ bí wọn ní wọ́n ó pé ó bẹ́ẹ̀, àádájọ́ wọ́n bá ní àìsàn ẹ̀ka bá mi. Àwọn tó
شيخي
Farabalẹ̀, ẹ jókòó sáyé ẹ. Jókòó sáyé ẹ.
العالي.
بداية علمنا الصافي هناك على معهد العالي.
شيخي بداية
شيخي بداية علمنا الصافي هناك على معهد العالي.
شيخي كشمس نفع شيخي على نفع
شيخي بداية علمنا الصافي هناك على معهد العالي.
إن رمت علما فبه ارحل إلى شيخي فبالثاني شيخي وإن قصرت في حرف وجدته بالوصل أبعالي.
شيخي بداية علمنا الصافي هناك على معهد العالي.
شيخي أبي شيخي أبي ثاني أبي لشيخي كل الجلال.
شيخي بداية علمنا الصافي هناك على معهد العالي.
لما نعلم عنده أدبا لله حمد فاستوت حالي. شيخي أب يبقى إلى أمد مؤبد ذكر له ثاني.
شيخي بداية علمنا الصافي هناك على معهد العالي.
إني أقدر جهده شكرا يا رب نشكر شيخنا الغالي. شيخي بداية علمنا صافي هنا أديولا.
شيخي بداية علمنا الصافي هناك على معهد العالي.
شيخي بداية علمنا الصافي
هناك شيخي بداية علمنا الصافي هناك على معهد العالي.
فيا رب انصر أهل
يا رب انصر على
Farabalẹ̀ kó gbàdúrà. Farabalẹ̀ mẹ́jọ́lẹ̀. Masha Allah. La quwwata illa billah.
Mo rántí àwọn àlùfáà wa
Àmín.
Dókítà wa Bàṣírí àti gbogbo orí àpapọ̀ náà ló fi pa wá lẹ́kọ̀ọ́.
Àmín.
Bí ẹ ṣe ń gbogbo rẹ̀ látàárọ̀ yìí, mo sì rántí ọ̀rọ̀ tí Abubakar máa sọ tó bá tí onígbólóhùn nígbà máa sọ fọlọ́run láti ìgbélé máa yá làwọn wàjálì khayran mimma yahsibun.
Allah. Allah.
Lọ́n kò ṣe bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo wa lè rí ẹlẹ́sẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run kò dáríjì wá.
Àmín.
Gbogbo ẹni wá sọ nípa wa yìí, Ọlọ́run jẹ́ àrí rẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Jẹ́ kí àdúrà tẹ́ ń ṣe fún wa kó gbà.
Àmín.
Àti àtúbọ̀tán tó dáa tí dáadáa náà tó máa tẹ̀síwájú. Àdúrà gbólóhùn mẹ́rin mo wà sọ fún gbogbo yín.
Tó.
Látọ̀dọ̀ dókítà wa èmi àlùbáríkà. Dáadáa tí wọ́n ṣe pamọ́ ọmọ kọ́ ọlọ́run má padà lẹ́yìn yín o.
Àmín.
Bá ń ka àdúrà náà, wọ́n fi nínú ránṣẹ́ sí.
أعانك الله على طاعته.
Ìgbà tí Ànábì Musa fẹ́ máa lọ, tí wàá ṣàdúrà, ọlá ọ̀pọ̀ àdúrà tí ó ṣe ni pé
أعانك الله على طاعته.
Ọlọ́run máa ràn án lọ́wọ́ tó fi lè máa tẹ̀lé gbogbo ohun tọ́lọ́run fẹ́. Ọlọ́run bá mi ṣe bẹ́ẹ̀ fẹ́ iná.
آمين يا الله.
Ṣe bẹ́ẹ̀ fáwa náà.
وأراك السرور في أمرك.
Ó ní Ọlọ́run, ìwọ Musa ọmọ akéwú, wọ́n wá ké lọ́dọ̀ òun. Òun bẹ lọ́run fún ọ. Gbogbo tó mọ rí nípa àlámọ̀rí ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ jẹ́ dùnú fún ọ. Èyí tẹ́ wá ṣe fún wa rí ìdùnnú ni. Nínú ìgbésí ayé tí náà, gbogbo tí ọmọ dùn mọ́ yín nínú, Ọlọ́run ọmọ lẹ́nu ẹ̀.
Àmín.
Gbogbo àwọn Ọlọ́run lọ́wọ́.
Àmín.
Ìjọsìn ti tó, Ọlọ́run kó gbà lẹ́sìn.
Ìjọsìn ti tó, Ọlọ́run gbà lẹ́sìn, Ọlọ́run dáríjì wá, wọ́n lé kálùbáríkà wa, gbogbo àwọn tí ò sí bí, látọ̀dọ̀ bá lọ sí ní kárí gbogbo ọmọ àbọ̀ olùkọ́ àgbà yányán,
Dáríjì wá. Ní kálùbáríkà. Gbogbo àwọn tí ò sí látọ̀dọ̀ wà sí kárí gbogbo Ọlọ́run, ìdùnnú Ọlọ́run ṣe wọ́n sọ ọ́ dìbànújẹ́.
ìdùnnú Ọlọ́run bá ṣe gbogbo wọn, Ọlọ́run má sọ wọ́n di ìbànújẹ́, gbogbo wa náà lọmọ olùkọ́ àgbà,
Gbogbo wa náà ni ọmọ olùkọ́ Ọlọ́run mọ́ sọ ọ́ dìbànújẹ́.
Ọlọ́run má sọ wọ́n di ìbànújẹ́ fún wọn, àbáká wa lọ́jọ́ ọmọ ga sí i, àti tiwa náà.
Àlùbáríkà ni ọmọ Assalamu alaikum.
Wa rahmatullahi wa barakatuh.